Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
A ní láti láàyè láti jẹ́ ara wa, láti jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ ká jẹ́, ká ṣe ìpinnu tiwa, ká gbé ìgbésí ayé tiwa, ká gbé láti tẹ́ Ọlọ́run lọ́rùn, ká sì má yẹ káwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn ká wa lọ́wọ́ kò tàbí darí wa, tàbí àwọn èèyàn tó wà láyé wa àtẹ̀yìn wá. Torí náà Mósè sá, Ọlọ́run sì rán padà. Hégárì sá, Ọlọ́run dẹ̀ sọ fún pé kó padà. Báyìí Èlíjà náà kọ́, wọn ò nílò àkókò láti dé gbogbo àwọn ibi wọ̀nyí torí pé ìwàásù mi pín sí ọ̀nà mẹ́fà, mi ò dẹ̀ tí ì dé ibi apá kìíní gan náà. Torí náà, Èlíjà sá láti ọ̀dọ̀ Jésébẹ́lì. Ó sá lọ sí ilé aṣálẹ̀. Ó ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Ó jókòó sí abẹ́ igi lóńjú nípa kan. Ọlọ́run ló tiẹ̀ mọ nǹkan tí ìyẹn jẹ́. Ó fẹ́ kú. Áńgẹ́lì kan wá, ó dẹ̀ ṣètọ́jú ẹ̀. Nígbà náà ó pàpà lọ láti lọ dúró sínú àpáta kan. Níparí ẹ̀, ó gbọ́ ohùn Olúwa, ohùn tútù kékeré náà. Ó sì dára púpọ̀ láti kà nínú Bíbélì ti Amplified. Ọlọ́run sọ fún pé kí ni wọ́n ń ṣe níbí yìí? Tí ẹ bá wà nínú ìṣòro tó le gan tí gbogbo nǹkan tẹ̀sí ń ṣe ní kẹ́ ẹ jókòó tẹ́tẹ́rẹ́, tí ẹ kàn ń káàánú ara yín látàárọ̀ dalẹ́ nítorí pé ẹ ò sí ní ibi tó máa wù yín láti wà. Bóyá Ọlọ́run sọ fún yín láṣálẹ́ yìí wípé kí ni òun ṣe? Ibikíbi tí Ọlọ́run bá fi wá sí, á fún wa ní oore ọ̀fẹ́ láti wà níbẹ̀ pẹ̀lú ìwà tó dára. Mo ní ibikíbi tí Ọlọ́run bá fi wá sí, á fún wa ní oore ọ̀fẹ́ láti wà níbẹ̀ pẹ̀lú ìwà gidi, ìwà bíi ti Ọlọ́run. Ẹ lè má mọ irú èso tí ẹ ní àfi ìgbà tí wọ́n bá fún un. Ẹ lè lọ sí gbogbo ìpàdé ẹ̀kọ́ tẹ́ bá fẹ́ lọ lórí èso ẹ̀mí kẹ́ẹ̀dẹ̀ kọ́ àwọn orin nípa ìfẹ́, ayọ̀, àlàáfíà, sùúrù, àánú, iṣẹ́ rere, ìṣòtítọ́, ìkóra ẹni níjàánu. Ṣùgbọ́n ẹ lè láíláí mọ̀ pé ẹ lè ṣe nínú èso ẹ̀mí tàbí ẹ lè ṣe dìgbà tí ẹnìkan bá tó tẹ̀ yín tàbí kán tì yín. Torí náà ẹ má kàn rò wípé Ọlọ́run ò ní fi yín sí àwọn ibì kan tó le torí pé kì í ṣe pé kò ní jẹ́ kẹ́ ẹ ṣe nìkan, ó tún máa tọ́ yín lọ síbẹ̀. Ẹ̀mí mímọ́ tọ́ Jésù lọ sínú aginjù láti jẹ́ kí èṣù dán wò fún 40 ọjọ́ àti 40 alẹ́. Kò kàn rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ lọ síbẹ̀ torí pé ó sọnù o. Ẹ̀mí mímọ́ ló tọ́ ọ lọ síbẹ̀ láti jẹ́ kí èṣù dán wò. Ó ní láti dojú ìjà kọ èṣù kó sì jẹ́ kí èṣù mọ̀ pé òun ò ní gba ìgbàkúgbà lọ́wọ́ ẹ̀. Dáfídì kékeré ní láti dojúkọ Gòláyátì kó tó lè di ọba. Ẹ sì jẹ́ kí n sọ nǹkan kan fún yín, kò sí irú àmì òróró tó lè wà láyé yín tàbí ohun tí a pè yín láti ṣe tàbí irú ìbùkún tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún yín. Níwọ̀n ìgbà tí ẹ bá ti ń sá fún àwọn nǹkan ẹ̀ ní láíláí wọ adé náà. Mo ní láti dojúkọ bàbá mi láti lè dúró síbí yìí lálẹ́ yìí pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yòókù láyé mi tí mo ní láti dojúkọ. Ẹ mọ̀ pé tẹ́nìkan bá fipá bá yín lò pọ̀, mi ò sọ pé ní láti jókòó pẹ̀lú wọn kẹ́ ẹ bọ́ síwájú wọn kẹ́ ẹ sì sọ̀rọ̀ sí wọn o. Ọlọ́run lè fẹ́ kẹ́ ẹ dojúkọ ẹnìkan, ṣùgbọ́n ẹ má kàn ṣe nítorí pé mò ń sọ ìtàn tèmi fún yín o. Ẹ rí i dájú wípé ẹ gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run fún nǹkan tó fẹ́ kí ẹ ṣe. Ọlọ́run ò kì í bá gbogbo èèyàn wí lọ́nà kan náà. Òótọ́ ibẹ̀ ni wípé ó lè má mọ̀gbọ́n wá rárá fún yín láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n náà kọ̀nà tẹ́ ẹ bá gbà láti ṣe, ẹ ní láti dojúkọ kẹ̀dẹ̀ yanjú ẹ̀, kódà kó jẹ́ pé ẹ máa jókòó pẹ̀lú ọ̀rẹ́ yín kan láti sọ nǹkan tó ṣẹlẹ̀ sí yín fún un àti bí ó ṣe ń ṣe yín gan-an, kẹ̀dẹ̀ sọ pé mo ní láti jẹ́ kéyìí kọjá. Mo ní láti dojúkọ ilé yìí kí n dẹ̀ fi sẹ́yìn. Kí ló ń ṣe níbí yìí? Lẹ́lẹ́kejì ó sọ pé kí ló ń ṣe níbí yìí? Tí ẹ bá dẹ̀ ka ìwé àwọn ọba kìíní orí 19, Ọlọ́run sọ fún un, mo fẹ́ kí o jáde kúrò nínú ihò yẹn. Padà lọ sí ibi tí o ti wá. Padà lọ sẹ́nu iṣẹ́. Fi òróró yan wòlíì tuntun. Fi òróró yan ọba tuntun. Mo sì nífẹ̀ẹ́ nǹkan tí ó sọ, ó sọ fún kó fi òróró yan Èlíṣà rọ́pò rẹ̀. Mo ń ronú bó ṣe máa nífẹ̀ẹ́ yẹn. Mi ò kàn fẹ́ kí o padà sí ibi iṣẹ́ nìkan, Joyce, kó o dẹ̀ yé kànú ara rẹ. Mo fẹ́ kí o bẹ̀rẹ̀ sí ní kó àwọn ẹlòmíràn tó máa rọ́pò rẹ nígbà tí o bá jẹ́ Ọlọ́run nípè. À, ó ṣé Olúwa. Inú mi dùn púpọ̀ nípa ìyẹn. Nígbà náà orí mi.
Mi ò Jónà wá ń kọ́. Ẹ bẹ́ẹ̀ ni. Á ìrìnàjò kan àtàbọ̀ nìyẹn jẹ́, a ní láti lọ ka ilé yìí. Ìwé Jónà orí 1. Ẹ jẹ́ ká wo ìwé Jónà orí 1 ẹsẹ̀ 1. Báyìí Olúwa bá Jónà ọmọ Amitai sọ̀rọ̀, ó ní dìde kí o lọ sí Nínéfè ìlú ńlá nì, kéde kí o sì lọ sọ fún wọn pé mo rí gbogbo ìwà burúkú wọn. Ṣùgbọ́n Jónà gbéra láti sá lọ, ìyẹn túmọ̀ sí pé ó fẹ́ sá lọ sí Tásísì kí ó lè kúrò níwájú Olúwa gẹ́gẹ́ bí wòlíì rẹ̀. Báyìí tẹ́ bá wo àwòrán ayé, Tásísì jẹ́ òdìkejì ọ̀nà gangan tí Ọlọ́run sọ fún pé kó lọ. Mò ń ronú iye àwọn ènìyàn tó lè máa sá lọ sí òdìkejì ibi gangan tí Ọlọ́run sọ fún wọn pé kí wọ́n lọ. Òótọ́ ọbẹ̀ ni pé ó kàn ṣe mí bí ẹni pé àmì òróró wà lórí mi láti bá àwọn tó wà nílé sọ̀rọ̀ fún ìṣẹ́jú mélòó kan. Ẹ má rò pé mi ò mọ̀ pé wà níbẹ̀ yẹn, kì í ṣe àwọn tó wà níbí nìkan ni mò ń bá sọ̀rọ̀. Mò ń rò pé mélòó nínú yín ló mọ̀ dénúdénú yín wípé nǹkan kan wà tí Ọlọ́run sì ní kẹ́ ẹ ṣe. Bóyá ìpè Ọlọ́run wà lórí yín tẹ̀yin sì pinnu wípé ó máa dáa kẹ́ kúkú wọnú okòwò lọ. Ẹ ṣẹ́ mọ nǹkan yẹn ò ní ṣiṣẹ́ o. Tí ẹ bá ń sá fún Ọlọ́run, tí ẹ dẹ̀ ń sá fún ìfẹ́ Ọlọ́run nínú ayé yín, á kúkú dáa kẹ́ tètè sọ ìrètí nù. Ẹ dẹ̀ lè gbára yín kúrò nínú fífi àkókò ṣòfò nínú aginjù. Tàbí bíi Jónà, lílo àkókò púpọ̀ nínú ẹja ńlá. Ó panilẹ́rìn gan-an wípé ó sá fún Ọlọ́run. Ẹ wo orí 1 ẹsẹ̀ 17, ó sọ wípé báyìí Olúwa ti pèsè ẹja ńlá kan tí ó gbé Jónà mì. Jónà sì wà nínú ẹja náà lí ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta. Ní báyìí orí kejì sọ̀rọ̀ nípa gbogbo ìrírí inú ẹja ńlá náà. Koríko omi wé mọ́ ní orí àti ìjì tó ń wà bò ó, àní ó kàn ṣe lè ronú òórùn àti ìdọ̀tí náà. Níparí gbogbo ẹ̀, nígbà tó gbàdúrà, ẹja náà pọ̀ síta. Orí 3 ẹsẹ̀ 1. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Jónà wá lẹ́lẹ́kejì wípé dìde lọ sí Nínéfẹ́ẹ̀lì. Kò ní í ṣe pẹ̀lú iye ẹja ńlá tó máa gbà. Ṣé ẹ wà pẹ̀lú mi? Ọlọ́run ò ní yí ọkàn rẹ̀ padà. Ó yá kẹ́nìkan tẹ̀lé mi lálẹ́ yìí. Mo lè ro iye ẹja ńlá tó gbé mi mì kí n tó pàpà sọ wípé Ọlọ́run ni Ọlọ́run, kí n dẹ̀ ya kúkú máa ṣe àwọn nǹkan lọ́nà rẹ̀. Iye ọjọ́ tí mo fi ṣòfò nínú aginjù, iye òkè ńlá tí mo pa rìdà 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 káàkiri láìmọye ìgbà, kó tó wá pàpà yé mi wípé Ọlọ́run gbọ́n jù mí lọ dáadáa. Àmín, àmín, àmín. Báyìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà kan tí a máa ń gbà sá fún àwọn ìṣòro wa. Àwọn nǹkan kéékèèké tó rọrùn tó jẹ́ bóyá gbogbo ènìyàn ló ń ba yí, ṣùgbọ́n àwa ò ní rí wọn fún nǹkan tí wọ́n jẹ́, torí náà fẹ́ fi àwọn ìfihàn kan fún un lálẹ́ yìí. Ọ̀kan nínú àwọn ọ̀nà tí a máa ń gbà sá ni kí a máa ṣe àwáwí. Ẹ̀hẹ́n. Lúùkù orí 14 ẹsẹ̀ 18. Gbogbo wọn sì bẹ̀rẹ̀ ní ohùn kan láti ṣe àwáwí àti láti bẹ̀bẹ̀. Ẹlẹ́kìnní sọ fún wípé, mo ra ilẹ̀ kan, èmi kò sì lè ṣe kí n má lọ wò ó. Mo bẹ̀ ọ́, ṣe gáfárà fún mi. Ẹlẹ́ẹ̀kejì sì wípé, mo ra àjàgà màálù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, mo sì fẹ́ lọ dán gbogbo wọn wò. Mo bẹ̀ ọ́, ṣe gáfárà fún mi. Eléyìí mo sì fẹ́ràn jù. Ẹlẹ́ẹ̀kẹta sì wípé, mo gbéyàwó. Nítorí náà lí èmi kò fi lè wá. Jọ̀wọ́ ṣe gáfárà fún mi. Báyìí ẹ mọ̀ nítòótọ́, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Àwọn nǹkan nínú yín lè má bìkítà nípa rẹ̀, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń lu àwáwí wípé àwọn ò lè ṣe nǹkan kan fún Ọlọ́run nítorí wípé àwọn ti ní mọ̀lẹ́bí. Ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan. Nígbà tí Jésù pe àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n dẹ̀ fi ohun gbogbo sílẹ̀, wọ́n fi iṣẹ́ ọwọ́ wọn sílẹ̀, wọ́n dẹ̀ tẹ̀lé, ṣé ẹ rò pé ìkankan nínú wọn ní mọ̀lẹ́bí? Pétérù ní ìyá ìyàwó, torí náà ó ní ìyàwó. Ó dẹ̀ ṣeéṣe pé ó ní àwọn ọmọ.
Ẹ lè ṣe nǹkan fún Ọlọ́run nítorí pé ẹ ní mọ̀lẹ́bí. Ẹ fẹ́ fi àwọn mọ̀lẹ́bí yín sílẹ̀ kí ẹ kàn bá lè ṣe iṣẹ́ ìránṣẹ́ kan, ṣùgbọ́n gbogbo èèyàn ló ní nǹkan kan tí Ọlọ́run fẹ́ kí wọ́n ṣe. Gbogbo èèyàn ló ní nǹkan kan tí Ọlọ́run fẹ́ kí wọ́n ṣe. Gbogbo èèyàn ló ní nǹkan kan tí Ọlọ́run fẹ́ kí wọ́n ṣe. Gbogbo èèyàn ló ní nǹkan kan tí Ọlọ́run fẹ́ kí wọ́n ṣe. Torí náà, kí ni àwáwí tiyín? Mi ò fẹ́ dá sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ilé ìjọsìn, mo ti ṣe é rí tó dẹ̀ pa mí lára. Ẹ gbọ́ mi, mo jìyà gan nílé ìjọsìn tó jẹ́ pé mo rò wípé mi ò lè láláì padà bọ̀ sípò ni. Ẹ má kàn rò pé torí pé ẹ̀ ń lọ sílé ìjọsìn wípé ẹ ò ní ní ìpalára, nítorí àwọn tó burú jù láyé yìí ló wà nílé ìjọsìn. Nǹkan tí a kàn fẹ́ ṣe ni ká rí wípé àwa ò jẹ́ kan nínú wọn. Àmín. Kí ni àwáwí tí yín jẹ́ tí ẹ mọ̀ wípé mi ò wulẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, mo bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ Bíbélì nílé lásán ni. Nígbà tí mo jẹ́ ọmọ ọdún 36, mo rò bẹ́ẹ̀. Lẹ́yìn náà, mo ṣe ìyẹn fún ọdún 5. Mo dẹ̀ ṣiṣẹ́ ní ilé ìjọsìn fún ìgbà díẹ̀. Mi ò tiẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí dìgbà tí mo pé ọdún 42. Mi ò tiẹ̀ bẹ̀rẹ̀ di ìgbà yẹn. Mo sì ní àwọn ọmọ mẹ́rin, ọ̀dọ́ mẹ́ta àti ọmọ ọwọ́ kan. Nítorí náà ẹ jọ̀wọ́ ẹ má sọ fún mi wípé ẹ ò lè ṣe nǹkan kan fún Ọlọ́run nítorí pé ẹ ní ọkọ tàbí ẹ ní aya, tàbí pé ẹ ní àwọn ọmọ, tàbí pé ẹ ní àwọn ojúṣe kọ̀ọ̀kan. Tàbí nítorí pé ẹ kàn dá wà, àmì ìyẹn náà tún dáa. Ìyẹn gan lè tún dára, mi ò lẹ́nì kankan tó ràn mí lọ́wọ́. Bóyá tí mo bá ti ṣe ìgbéyàwó, màá sin Ọlọ́run. Bóyá táwọn ọmọ mi bá ti dàgbà, màá sin Ọlọ́run. Ṣé mo kàn lè sọ fún yín wípé kò sí àwáwí náà tí Ọlọ́run ọba máa tẹ́wọ́ gbà? Kì í ṣe ó ti le jù tàbí mo ti kéré jù tàbí mo ti dàgbà jù tàbí mi ò kàwé tó tọ̀nà. Ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 13. Nítorí a ti pè yín sí òmìnira ará, gbogbo yín ẹ pariwo, mo ti gba òmìnira. Kìkì pé kí ẹ má ṣe lo òmìnira yín fún àyè sípa ti ara àti fún ìwà ìmọ̀tara ẹni nìkan. Ó ti sú mi láti máa gbọ́ kí gbogbo èèyàn máa pariwo nípa àwọn ẹ̀tọ́ wọn. Ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan, ìgbà wo ni gbígba ẹ̀tọ́ yín? Kí ni ìyẹn dáa fún láti gba ẹ̀tọ́ mi kúrò lọ́wọ́ mi? Àmín. Ẹ má bínú, ṣùgbọ́n ìyẹn ò fẹ́ yé mi. Ó dàbí pé gbogbo èèyàn ló ní ẹ̀tọ́ lóde òní yàtọ̀ sáwọn onígbàgbọ́. Ṣé mo ọ̀rọ̀ ìsọkúsọ nìyẹn? Mo ní òmìnira láti ṣe nǹkan tó bá wù mí. Kì í ṣe tó bá ń pa ẹlòmíràn lára. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. A máa hùwà bí ẹni tí kò mọ Ọlọ́run, a dẹ̀ máa ṣe àwáwí fún un. A máa ń wá àwáwí fún àìdàgbàsókè nínú ẹ̀mí. Ó ti rẹ̀ mí, ara mi ò yá, ara ń kan mí lálẹ́ yìí nítorí pé ara mi ò yá ni o. Ara ń kan mí lálẹ́ yìí. Ó le láti bá mi sọ̀rọ̀ torí pé mi ò ní ọjọ́ tó dáa níbi iṣẹ́. Ó dáa, máa bọ́ sórí nǹkan mìíràn. Ẹ jẹ́ kí n sọ fún yín, àwáwí jẹ́ àwọn ìdí tí wọ́n ti rọ́bọ̀. Ọ̀nà mìíràn tá a máa ń gbà láti sá fún gbígba ẹ̀bi fún ìwà wa ni ká máa dá àwọn ẹlòmíràn lẹ́bi. Ẹ̀bi ẹni wípé mo pẹ́ débi iṣẹ́ o. Tí kò bá jẹ́ pé aago yẹn dún ni mi ò bá má pẹ́ débi iṣẹ́, báwo ni tí ẹ ò bá gbé aago náà? Báwo ni tẹ́ ẹ bá tètè jí lójoojúmọ́ tó lè gba wípé kẹ́ ẹ tètè máa sùn ju tẹ́lẹ̀ lọ tàbí kẹ́ ẹ palẹ̀ àwọn nǹkan kan mọ́ kẹ́ ẹ tó sùn?
Kẹ́ má máa ṣe àwáwí lójoojúmọ́ léraléra fún pípẹ́ yín ní gbogbo ibi tí ẹ bá ń lọ. Ẹ wò, tẹ́ bá ní ìṣòro kẹ́ ẹ máa pẹ́ dé gbogbo ibi tẹ́ ẹ ń lọ, nígbà náà ìṣòro nìyẹn o. Ó dẹ̀ jẹ́ ìṣòro tí ẹ nílò láti yanjú nítorí pé kò dáa fún àwọn ẹlòmíràn láti máa dúró ní gbogbo ìgbà dè yín. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ẹ bá ti ń ṣe àwáwí fún un, nígbà náà ẹ lè bọ́ nínú rẹ̀ o. Mo lérò pé ẹ ṣì máa nífẹ̀ẹ́ mi nígbà tí mo bá ṣetán lálẹ́ yìí. Báyìí. Ṣé mọ̀? Àwọn ènìyàn òde òní kàn máa ń sá fún ojúṣe jù ni. Àwọn òbí òde òní, nítorí pé wọn ò fẹ́ yanjú nǹkan kan, wọn ò tiẹ̀ jẹ́ kí àwọn ọmọ wọn rojú. Wàhálà náà kàn ti pọ̀ jù ni. Tí òbí bá gbà fún ọmọ tó fẹ́ jẹ súwìtì lájẹjù tọ́mọ náà dẹ̀ ṣàárẹ̀, ṣé ẹ̀bi àwọn òbí ẹ̀ ni tàbí ẹ̀bi ọmọ náà? Ṣùgbọ́n lóde òní, bí ayé ṣe ti lọ, tí John bá jẹ súwìtì lájẹjù tó dẹ̀ ṣàárẹ̀, ìyá ẹ̀ máa pe iléeṣẹ́ súwìtì náà lẹ́jọ́. Lákọ̀ọ́kọ́ torí pé wọ́n ṣe súwìtì jáde, eléyìí tó dùn jù lẹ́nu John, ó sì máa rí mílíọ̀nù dọ́là gbà. Gbogbo nǹkan ti bàjẹ́ gidi gan ni. Ṣùgbọ́n jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Jésù Kristi àti àwọn tó jẹ́ aṣojú Ọlọ́run gbogbo ayé, àwa ò kì í ṣe ti ayé yìí. A wà nínú rẹ̀ ṣùgbọ́n a kì í ṣe tiẹ̀, a dẹ̀ lè dàbí ẹ̀. A sì ní láti wúlò. Nísìnyí ẹ jẹ́ kí n sọ àwọn ìtàn kan tí wọ́n korò ṣùgbọ́n ó ṣeéṣe kí wọ́n jẹ́ ẹ̀kọ́ tí a lè rí nǹkan kan kọ́ níbẹ̀. Torí náà, ìyá mi mọ̀ wípé bàbá mi ń fipá bá mi lò pọ̀. Torí mo sọ fún wọn nígbà tí mo tó bí ọmọ ọdún 9. Wọ́n lọ já bá wọn ṣùgbọ́n bàbá mi parọ́ nípa ẹ̀, mo dẹ̀ wá gbẹ̀yìn wọnú wàhálà lọ́dọ̀ bàbá mi. Ìyẹn ò dáa rárá. Nígbà tí mo pé ọdún 14, wọ́n wọlé wọ́n dẹ̀ ká wọn. Màámi yí padà, wọ́n dẹ̀ kúrò nínú ilé, wọ́n padà wá lẹ́yìn wákàtí 2, wọn ò dẹ̀ sọ nǹkan mìíràn mọ́. Báyìí, kò yé mi bí ẹnikẹ́ni ṣe lè ṣe báyẹn, ṣùgbọ́n ẹ̀rù ńlá ni. Ẹ̀rù bàbá mi ló jẹ́. Ẹ̀rù wípé àwọn ò ní lè tọ́jú ara àwọn táwọn bá fi bàbá mi sílẹ̀. Lẹ́yìn ọdún 35 tí gbogbo eléyìí ti ṣẹlẹ̀, wọ́n padà sọ fún mi lọ́jọ́ kan wípé má bínú fún nǹkan tí mo jẹ́ kí bàbá ẹ ṣe fún ẹ. Mi ò kàn lè gba ìtìjú náà mọ́ra mọ́ ni. Ó dá nísìn, mo kàn fẹ́ fi nǹkan tí sísá máa ṣe sí yín hàn yín ni. Ṣé gbọ́? Ká ní wọ́n ti dojúkọ wọ́n ni, tí wọ́n sì fi ìgbẹ́kẹ̀lé wọn sórí Ọlọ́run. Tí wọ́n sì ní mi ò mọ nǹkan tí mo máa ṣe. Ṣùgbọ́n mo máa mú ọmọ mi kúrò nínú nǹkan ẹ̀gbin yìí. Ọlọ́run máa ṣètọ́jú mi. Ó máa ràn mí lọ́wọ́. Báwo ni ìyàtọ̀? Ayé mi ò bá ní kò bá ṣe pọ̀ tó, ayé àbúrò mi náà ò bá yàtọ̀ sí bó ṣe rí. Ayé màámi náà ò bá má rí bí ó ṣe rí. Mo dẹ̀ rò pé ìwàásù tó ṣe pàtàkì lélẹ́yìí jẹ́ fún ẹnìkan lálẹ́ yìí, bóyá ó lè má jẹ́ níbí yìí, ṣùgbọ́n dájúdájú ẹnìkan tó ń wò mí lórí móhùnmáwòrán. Ẹ ní láti dojúkọ àwọn nǹkan kan. Ṣùgbọ́n nítorí ẹ̀rù ẹ̀rù nìkan ṣoṣo, wọ́n sá lọ, wọ́n sá pamọ́, wọ́n sá lọ, wọ́n sá pamọ́, wọ́n sá lọ, wọ́n sá pamọ́. Ẹ̀rí ọkàn nípa ìwà pàpà jẹ́ wọ́n débi ìlera ọpọlọ débi wípé wọ́n ní àrùn ọpọlọ tó burú gan tí wọ́n dẹ̀ ní láti máa fi iná gbé wọn fún ọdún 2, wọn ò gbádùn mọ́ rárá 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 lẹ́yìn yẹn. Àwọn ọ̀jọ̀gbọ́n oníṣègùn máa sọ fún yín pé ìdá 80 sókè gbogbo àwọn àìsàn ní ìdí wọn wà nínú àìsinmi. Dìgbà tí mo tó ṣe nǹkan sí gbogbo ìranù yẹn nínú ayé mi, mo ní orí fífọ́, mo ní orí fífọ́ tó le gan ni. Gbogbo ara mi ò balẹ̀, gbogbo ìgbà ló máa ń rẹ̀ mí. Ẹ ò lè farapamọ́ fún àwọn nǹkan tàbí kí ẹ sá fún àwọn nǹkan. Nítorí pé wọ́n á túbọ̀ máa dà yín láàmú ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ibikíbi tí Ọlọ́run bá darí yín lọ, ó ṣetán láti mú yín jánà ibẹ̀, kí ó dẹ̀ mú yín jáde pẹ̀lú ìṣẹ́gun. Àmín. Àsìkò ti tó. Àsìkò ti tó. Àsìkò ti tó láti dẹ́kun sísáré. Ó yẹ jẹ́ ká fún Ọlọ́run ní ìyìn tó dára níbí lálẹ́ yìí. Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ẹni tó wà níbí tí wọ́n ní láti dojú nǹkan nínú ayé wọn wípé lákọ̀ọ́kọ́ fún wọn láti mọ̀ wípé ẹ ò ní darí wọn lọ sí ibi tí ẹ ò ti nípa wọn mọ́. Àti wípé kódà bó tilẹ̀ ṣòro, ó máa tọ́ sí ní ìgbẹ̀yìn.
Ojú ò ní láti máa kán wọn, wọ́n ní láti gbàdúrà kí wọ́n dẹ̀ gbọ́ látọ̀dọ̀ rẹ, kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ kan léra wọn. Nítorí náà mo gbàdúrà fún òjò ẹ̀mí mímọ́ tó yàtọ̀ àti ìfòróróyàn tó yàtọ̀ lórí àwọn èèyàn, fún àìbẹ̀rù àti ìgboyà láti má máa sá fún ohunkóhun mọ́ nínú ayé wọn. Olúwa, mo dúpẹ́ wípé ẹ fún àwọn èèyàn ní òmìnira. Ní orúkọ Jésù, àmín. Ẹ ṣeun. Mo rò pé nígbà mìíràn gbogbo wa ní ìṣesí láti sá fún àwọn nǹkan tó yẹ ká máa kọjú sí. Ṣé òmíràn kan wà nínú ayé yín tí ẹ gbàgbọ́ pé Ọlọ́run sọ wípé kẹ́ ẹ dojúkọ tí ẹ sì ń sá fún lọ́wọ́lọ́wọ́? Ẹ dúró ṣinṣin kí ẹ dẹ̀ rí ìgbàlà Olúwa. Ọlọ́run fẹ́ ràn yín lọ́wọ́, ṣùgbọ́n nígbà pẹ̀lú ìgbàgbọ́ dípò ẹ̀rù. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.